Ará Facebook pé mo wà lórí the other page mi. Can you imagine? YouTube people, you are welcome. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbogbo ilé. Àwa tá wà lórí TikTok, ẹ jọ̀ọ́ ẹ bá mi power tap. YouTube people, please help me to share the link. Ẹ bá mi gbé gift wọlé o. Ẹ bá mi gbé gift wọlé. Eric Four, so good to have you. I am live now on the GMK2. Somebody to knock the door with gift. Marvelous, ẹ káàbọ̀ sà, àbí ẹ káàbọ̀ mà ní mi mọ̀ bóyá obìnrin ló wà l'under profile yẹn. Ẹ jọ̀ọ́, àwa tá wà lórí YouTube, you are all welcome, you are all welcome, you are all welcome. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share link yìí lórí YouTube. Ẹ bá mi share link yẹn on YouTube. Ah, DJ The Mighty, so good to have you. Ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé gift wọlé. Somebody to knock the door with gift. Ká fi bẹ̀rẹ̀. Aláwọn questions oríṣiríṣi. Èmi náà dẹ̀ tún fẹ́ fi show yìí, mo fẹ́ fi ṣe àwọn àlàyé kan. Beautiful morning to you, DJ The Mighty. Ẹ ṣé. Ṣáàárọ̀ lẹ wà ní country yín? Àbọ̀sán. Àárọ̀ làwa wà Naija, 10:35 la wà. Questions and answers. Òun la fẹ́ ṣe. Bẹ́ẹ̀ à ń dúró dẹni tó máa bá wa fi gift kànlẹ̀kùn lórí TikTok. Mo fẹ́ gbá àwọn ará yìí Facebook wọlé. Àwa tá a bá fẹ́ join mi lórí Facebook, orí Bọ́sẹ̀dé JMK2 ni mo wà. Ṣó yé wa? Orí second page mi yẹn ni mo wà. Mo dẹ̀ máa sọ reason fún wa. Mo fẹ́ fè ní ṣe discussion ni. Ẹ jọ̀ọ́, àwa tá a bá gift, ẹ jọ̀ọ́ ẹ bá mi tap. Ẹ bá mi tap. Ah! Ó dẹ̀ yẹ kí n kọ. Ah, The Mighty, God bless you. Ẹ ṣé gan, ẹ ṣé gan. God bless you all. Mo fẹ́ gbé advert àwọn Landnest Home and Property. Thank you for the heart me, The Mighty. Somebody has knocked the door with gift already. So, èmi ló kù kí n set up kíní. Àwọn ará YouTube, ẹ jọ̀ọ́, gbogbo wa ni mo rí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi share link yìí. Landnest Homes and Properties. Ẹ jẹ́ n kọ nọ́mbà Landnest Home and Property: 090669898, 090669898 66 989877. Adverts. So we thank God, we thank God, we thank God. Ìyá ìyanu Ọlọ́run, ẹ káàbọ̀. So by the grace of God, do you know? Okay. By the grace of God, we are live now on our three app. We are live on YouTube, we are live on TikTok, and we are live on Facebook. Of course, àwa tá a wà ní orí Facebook, orí Bọ́sẹ̀dé JMK2 la wà. Orí Bọ́sẹ̀dé JMK2 la wà. Wọ́n ní, "I will be needing your assistance regarding the monetization." So you can DM on WhatsApp, sir. DJ The Mighty, you can send your message to me on WhatsApp. Ṣó yé wa ń sìn? So àwọn question and answer tá a fẹ́ ṣe lénìí kò kí ń ṣe nípa monetization. And I want to start by saying that, okay, ṣé bẹ́ẹ̀ mọ WhatsApp line mi, ẹ lè wá sórí Facebook mi. Tẹ́ bá dórí Facebook page mi, ẹ máa rí DP mi, àbẹ̀wò la máa ń display background picture. Background picture yẹn, nọ́mbà mi wà ńbẹ̀. Just that you need to pay certain amount. It's part of nǹkan tí mo fẹ́ sọ.
Tí mo fi gather àwọn question and answer wọ̀nyí jọ lórí àwọn ìbéèrè àtàwọn iṣẹ́ tá à ń ṣe. Òun náà làwọn ìbéèrè yìí dá lé lórí. Bí àwa tá a wà lórí TikTok, mo fẹ́ ká bá mi power tap. Ó ti yẹ ká ju figure tá a ní yìí lọ. Ó ti yẹ ká pọ̀ jù báyìí lọ. Tá a bá ṣe ń power tap yẹn, àwọn èèyàn máa máa wọlé. Good morning, Mr. Ọláníyàn Ayọ̀túndé lórí Facebook, ẹ ṣeun gan. Àwa tá a wà lórí YouTube, mò ń rí wa níbẹ̀, mi rí wa lórí comment section. Wọ́n ní, oh, okay, DJ Dmighty, ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Ẹ jọ̀ọ́, àwa tá a bá gift, ẹ jẹ́ á máa tap. As we are tapping, we are inviting people to join us. Àwa tá a wà lórí Facebook, I need us to like, love and share for me. Ẹ jọ̀ọ́, bá mi like, ẹ bá mi love. Good morning, Mr. Rafiu Elele, ẹ ṣé gan. Good morning, Bọ́lárìnwá Ifátúndé. Gbogbo wa ni mo rí, wa ni mo kí. Àwa tá a wà lórí YouTube náà, gbogbo ara mo fi ń kí wa. So we are live now on our three app. By the grace of God, tí n bá ti configure iPad mi, then a máa máa ṣe Instagram náà mọ́, á jẹ́ mẹ́rẹ̀ẹ̀rin. First and foremost, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí a jẹ́ olólùfẹ́ mi jákèjádò gbogbo àgbáyé. Fún àwa tí a ti kàn sí iléeṣẹ́ Landnest Home and Property, mo ti post nọ́mbà wọn sí orí caption ní orí Facebook mi. Ẹ jọ̀ọ́, nọ́mbà tí mo bá ti kọ sórí advertisement, nọ́mbà yẹn, nọ́mbà iléeṣẹ́ tó ní ìpolówó ọjà yẹn ni. Ọ̀pọ̀lọpọ̀ wa, report tí mo ń gbọ́ ni pé tá a bá ti pè wọ́n, á mọ̀ sọ wípé a fẹ́ bá JMK sọ̀rọ̀. The number is not my number, the number is Landnest Home and Properties number. So gbogbo àwọn customer tí wọ́n ń pè wọ́n, gbogbo wọn pátápátá, àwa tá a bá fẹ́ bá wọn ralẹ̀, tá a fẹ́ ralẹ̀ lọ́dọ̀ Landnest Home and Property, ní kẹ́ ẹ jẹ́ ká pe nọ́mbà tó ń bẹ lórí ìpolówó ọjà yẹn. Ṣó yé wa báyìí? Then fún àwa tá ń send voice note sí mi, like before, mi ò voice note máa ń pọ̀ gan. As much as God will have it, a whole lot of people tó jẹ́ content creator náà ni, but àwa tá à ń sọ̀rọ̀ nípa sex and moral, voice note ò lè ní, kò níye lórí àwọn devices wa. And as much as we do it, we respond. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, láti so many years tí mo ti wà ń bí, Bàbá Ọlábánjí àbí Bàbá Ọlá, bóyá àwọn náà jẹ́ Ọlábánjí, ẹ káàbọ̀ sà. Tí mo ti wà ń bí, I read voice notes tòrútòrú. Gbà míì tí n bá jí bíi 2 báyìí, mo lè máa answer voice note títí tí wọ́n fi pèrún àsùnbà. Ṣé yà bẹ́ẹ̀ nísìn? So tá a bá ti send DM sí mi sìn lórí WhatsApp, a máa rá àwọn prompt yẹn, prompt yẹn máa jáde sí wa. When we follow the prompt, then your voice note will be attended to. There is a message, there is a prompt tó máa show. Tí prompt yẹn bá ti show, let us follow that prompt for booking, then we can now drop our voice note. Tá a bá follow prompt yẹn, our voice note will not be attended to. Ìyẹn number one. Then number two, àwọn ìbéèrè tí mo ní, ṣe mọ̀ pé most of the time mo ní tá a bá create àwọn videos wa. Mr. Taiwo, ẹ káàbọ̀, ẹ káàárọ̀ sà. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Tá a bá create, tá a bá gather, tá a bá create àwọn videos wa, most of àwọn ọ̀rọ̀ tá a ń rí, táwọn èèyàn ń sọ, táwọn èèyàn ń béèrè, òun ló máa ń dífá fún àwọn ìta máa ṣiṣẹ́ lé lórí. Ṣó yé wa báyìí? Àwọn míì béèrè nípa Peyronie. Ẹ jẹ́ kọ́kọ́ answer Peyronie yẹn. Peyronie disease, àìsàn àwọn àgbà ni. Peyronie ó ní pé kí okó kó tẹ̀ báyìí, kókó le kó wá tẹ̀. Àwọn tí okó wọn máa ń tẹ̀, àwọn tó ti wà of age. Kì í ṣe pé ó compulsory o, kì í ṣe gbogbo àgbàlagbà náà lókó ẹ̀ á tẹ̀ tó bá ti di wípé ó ń dàgbà, but àìsàn àgbà ni, bíi varicocele, tẹ́pọ̀n wọn máa ń já wálẹ̀ tí ò ní dàbí tọmọdé mọ́. All these things are àìsàn àwọn àgbà, àwọn tó ti pé 50, 60, 70 and above, tó yẹ pé okó òun ò ní nàró sànsàn mọ́. Ṣó yé wa? Òun náà pè ní Peyronie. So ẹni yẹn wá sọ wípé ṣé àwọn young people lè ní? A young guy can have Peyronie either probably by nature tàbí by environmental factor. Báwo ni environmental factor ṣe lè fọkùnrin ní Peyronie? Àwọn ọkùnrin tó máa ń dóbìnrin pàpàpàpàpàpà yẹn, tó máa ń fi force wọ ara obìnrin yẹn, tó dẹ̀ máa fi force yẹn, tó bá lọ fi force yẹn dó ara, o lè fúnra ẹ ní Peyronie disease àtọwọ́dá. Fine, kò sí ẹlòmíì lè like wípé kọ́ mọ bóun sùn pàpàpàpà bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀. Ìwọ ọkùnrin tó bá ti mọ̀ wípé àwọn ọkùnrin tó máa ń dóbìnrin pàpàpàpà bẹ́ẹ̀ yẹn, tó bá ti mọ̀ pé ò ní miss target, tó bá fi lè lọ miss target òbò, ìwò tó target yẹn, tó lọ fi hit, tó lọ fi force tó fẹ́ fi wọlé yẹn, tó lọ fi force yẹn dó ara, tó lọ fi hit labia àbó fi hit lap, tó dẹ̀ rí bẹ́ẹ̀ constantly, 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 má gbàgbé pé force tó fẹ́ fi wọlé yẹn, ìwọ ti target ìwò yẹn, ìwò tó target, ibi tó ti ń thrust in and out yẹn, tí ìwò yẹn, tí force yẹn bá fi lè lọ tà sí Tó lọ fi hit itan àbó fi hit ara àbó fi hit another place tó yàtọ̀ sí ìwò tó target, ó ṣeé ṣe kó fúnra ẹ̀ ní Peyronie disease àtọwọ́dá at 30s, at 35, because normal normal, yàtọ̀ fún pé bóyá nature ẹni tó bá kàn rí bẹ́ẹ̀ tó okó títẹ̀, àwọn arúgbó ni. Tó bá ti di pé ọkùnrin bá ti ń dàgbà, erection lè máa nàró dáadáa for a long period of minutes mọ́. So Peyronie disease yẹn, fún ẹni tó béèrè pé ṣó ṣeé ṣe kọ́mọdé ní, ọmọdé lè ní kó ní in term of bóyá artificial Peyronie disease àtọwọ́dá tí ì ṣe wípé ọjọ́ orí ló fà. So ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń dóbìnrin pàpàpàdé, ẹ̀yin obìnrin náà tẹ́ máa ní kán máa dóyin pàpàpàpàpàpà, mo lè gòkè, mo lè sọ, ara ní máa ń fàbọ̀ sí fún ọkùnrin. So ọkùnrin tó kọ́ ẹ̀ bá tẹ̀, tó àwọn okó tó máa ń tẹ̀ náà ń pè ní Peyronie disease. Kì í sì ṣe nǹkan tó lè dí ọkùnrin lọ́wọ́ láti mọ́ dóòbò. In fact, tó kó ọkùnrin bá tẹ̀ gan, tó bá tẹ̀ sọ́tún, ó máa wọlé through òsì; tó bá tẹ̀ sósì, ó máa wọlé through ọ̀tún sí ara obìnrin. Then okó títẹ̀ ń gbà míì kò mean pé nǹkan tí ò dáa. Tó kó bá tẹ̀ gan, ó máa help ọkùnrin láti tètè hit the correct G-spot. Ṣé mọ̀ pé òkè báyìí ni G-spot obìnrin wà? Ní studies sọ pé kí wọ́n máa finger obìnrin ní straight, ó kọ́ fọwọ́ ẹ̀. Tó bá tọwọ́ ẹ̀ bọlé ní straight, tó bá ti délé, tó bá ti dénú tán, wàá fold ẹ̀ sókè báyìí ni. Tó o bá ti fold ẹ̀ sókè, tó jẹ́ pé straight yẹn náà ló ń lọ, wàá kàn máa fóbìnrin yẹn ní pain, because the exact place tó target gangan, òkè òbò báyìí ló wà, òkè. So by the time you put your finger, you fold it. Torí ẹ̀, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń dá èékánná sí, ẹ má máa dé èékánná sí mọ́, ẹ kàn máa fi èékánná yẹn ń dààmú obìnrin, torí wall òbò ó wà thin. Ṣé abẹ́ yẹn? So fún Peyronie disease yẹn, I think I've answered that question and even beyond. Peyronie disease àtọwọ́dá, ọkùnrin lè fúnra rẹ̀ nípa mímọ́ dó obìnrin pàpàpàpàpàpà. Ẹ má máa dó obìnrin pàpàpà mọ́. Ẹ̀yin obìnrin náà tẹ́ máa ń pariwo kán máa dó yín pàpàpàpàpà, ara ọkùnrin ló máa fàbọ̀ sí. Ọkùnrin yẹn lè lọ ní Peyronie disease tó kọ́ ẹ̀ máa tẹ̀. Kì í ṣe pé ẹ̀kan náà tó bá ti ṣèṣì hit tó bá miss target náà ni ó sáré ní Peyronie o. But the point is, tí bá ń ṣẹlẹ̀ constantly, constantly, constantly bẹ́ẹ̀ yẹn, tí ń fi force yẹn hit ara bẹ́ẹ̀, ìwọ ọkùnrin tó bá ti mọ̀ wípé you are so good such that o ò lè miss target, tó ṣe pé ibi tó target yẹn náà ló máa wọ̀, even tó bá fẹ́ thrust 50 or 100 times, it all depends on your own capacity. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? So that is that about Peyronie disease. Àwọn àgbà ló ní, but ọmọdé lè fúnra rẹ̀ ní artificial Peyronie àtọwọ́dá. Ó ní wẹ̀ tẹ́ ṣe gan. Then ẹni tó sọ pé ṣé precum lè fóun lóyún, gbogbo àwọn ìbéèrè yìí láti answer. Tẹ́ bá ráwọn old old videos mi, ó fẹ́ mọ́ sí topic tá a ti answer. Precum kò lè single handedly fún ẹ lóyún, but nígbà míì tí precum bá mix mọ́ àtọ̀ díẹ̀, remnant àtọ̀ tó bá wà nínú ẹ̀ yẹn, tó bá rọra get to your fallopian tube, tó dẹ̀ ti ovulate, ó ṣeé ṣe kó fún ẹ lóyún. So kò ń ṣe precum ló fún ẹ lóyún, but àtọ̀ kéékèèké tó mix mọ́. Ṣé àwọn pé precum máa wá even before the real cum itself? Ṣé wàá bẹ́yẹn? So it's not a problem. Precum cannot get you pregnant, but it is not impossible. Ó ṣeé ṣe ń gbà míì tí àtọ̀ díẹ̀, remnant díẹ̀ tó bá mix mọ́, ó ṣeé ṣe kó come out together láti fún ẹ ní oyún, tó bá ní oore ọ̀fẹ́ àti bọ́ síbi tí ẹyin rẹ wà. Then pé kí ló máa ń jẹ́ tí àtọ̀ máa ń dànù tóbìnrin bá dìde? It is the law of gravity. Law of gravity ní. Ẹ má jà gbàgbé pé àtọ̀ omi ni, fluid ni. Ṣé abẹ́ ẹ nísìn? So even tóbìnrin bá jẹ́ virgin tí ò mọ ọkùnrin rí, ó ṣáà máa ṣe period. So period is fluid. Bẹ́ẹ̀ náà ni sperm náà jẹ́ fluid. So time tóbìnrin dìde tí díẹ̀ dànù yẹn, it is the law of gravity. Unfortunately, yẹn ò ní kóbìnrin má lóyún. Ẹni tó bá ń retí oyún, tó fẹ́ lóyún, the fact pé ó wá dìde, ó wá dànù, ṣé ẹ rí àtọ̀ tí ó fún obìnrin lóyún, ó ti lọ síbi tó yẹ kó lọ. Ọlọ́run ti ṣe perfect work. Perfect work tọ́lọ́run dẹ̀ ṣe náà ni wípé as at the time tá àtọ̀ máa jáde, Ọlọ́run ti make correct provision pé inú ara lọ́hùn lọ́hùn lọ́hùn, inú ara obìnrin, ibẹ̀ ni okó máa wà. Ní time tá àtọ̀ jáde, èyí tó fẹ́ lọ, ẹ mọ̀ pé kì í ṣe bàsíà àbí kò bí owó àtọ̀ yóò fún obìnrin lóyún. It's just a single drop that will contain so many sperm cells gan. So the honey wet, ẹ ṣé, thank you for the heart and mustache. The one that will fún ẹ lóyún has gone to the correct place tó yẹ kó lọ. Èyí tó dànù yẹn bí èrún ẹ̀pà ni. Èyí tó dànù yẹn gan kọ́ ló máa fún ẹ lóyún, torí àtọ̀ tó bá ti rí intensity ultraviolet ray, tó ti rí mọ́lẹ̀, ó máa wà denatured. Temperature ẹ̀ náà kò gbúdọ̀ low àbí kó high. So gbogbo èyí tó jáde yẹn ò ní ìdẹ̀.
As a matter of fact gan, ó lè má useful fún ẹ láti mára ẹ dán. Èyí tó máa mára ẹ dán, tó máa mú ẹ fine, tó máa mú ẹ beautiful, ó ti wọnú ẹ. Èyí tó jáde yẹn is nothing to worry about. So fún ẹni tó fine, I understand the fact pé ẹ̀dá máa ń ṣàwọn míì, àwọn míì wà tó máa ń ní ẹ̀dá, but all these ones kọ́ ni. Law of gravity ló mú àtọ̀ padà wá. Law of gravity òun ló mú àtọ̀ padà wá lẹ́yìn ìgbà tó obìnrin bá dìde, torí is fluid, it is liquid. Ó ṣeé ṣe kí ó kó ṣe kí ni kó padà wá. Then fún àwọn obìnrin tán ní àwọn ò kí ń tutù at the age of 30, 35, kò sí nǹkan tó ní kóbìnrin máa wet. Wetness ní time yẹn is natural. Àwọn ọmọ tó wà in their 30s, 40s, àbáwọn obìnrin tó wà in their 30s, their 40s, their lubrication supposed to be natural. So ìwọ tó bá ti mọ̀ pé you are in your 30s, tó ọkọ ẹ̀ ń dó ẹ, tára ẹ ò tutù, fi ọkàn sí okó tó ń dó. Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi reason lobìnrin fi ń dóko? Obìnrin míì wà táwọn pé kán mọ́ láàdó àwọn, kán mọ́ láàgbà fáwọn, kán mọ́ mọ́ rojọ́ mi kiri. Àwọn ọkùnrin tẹ́ ẹ̀ dẹ̀ ń dó yìí, wọ́n mọ reason tẹ́ fi ń dó àwọn. Even kó jẹ́ ìyàwó ilé tó bá ń dó ọkọ ẹ nítorí pé àjẹmọ́pá ń jẹ kó má ní ìgbà fóun, ọkùnrin máa mọ̀. Àwọn raw materials wọn tán ń dó ńta yẹn, àwọn yẹn náà máa ń dó wọn with the intention pé they want to get them to themselves, they want to have the man to themselves. Unfortunately, kò sí báwọn yẹn ṣe lè ṣe 360 degree fún wọn tó, they will still go back home. Tó yé wa náà ṣe ní àwọn tìta yẹn náà sábà máa ń lose jù. So the point remains that tó bá mọ̀ pé o wet gẹ́gẹ́ bí obìnrin, fi it come ṣe rí èèyàn ń dóre èèyàn gan, it's from the mind. Tó bá mọ̀ pé o ò ready láti dóko, má lọ́kọ, rọra máa ṣe celibate títí wàá fi gather enough energy. Tí a báyìí nísìn, ọkàn ni. If your ọkàn is not settled, there is no how tó lè fi dó ọkùnrin. So tó bá mọ̀ pé time tó ń bínú, gbé ìbínú yẹn tì. Time tó fẹ́ dó ọkọ ẹ, fọkàn sí okó yẹn. Tó bá ti sọ́kàn ẹ̀ bẹ́ẹ̀, o lè mú ara ẹ gbẹ, o lè má ara ẹ dry. Ìkan náà ní time case onídùúró tán ní ìyá Tọ́pẹ́ Àlàbí sọ̀rọ̀ onídùúró mi ò ṣe o. So ọ̀rọ̀ yẹn ó gba gbogbo ẹnu àwọn èèyàn kankankan àtàn tí wọn ò kọrin rí gan torí àbòsí wọn náà sáà ń kọ́ wọ́n yinú mọ́. Ìkan ló lọ wà lórí ọkọ ẹ̀ tó lọ ń kọ onídùúró. Ọkọ bá ti dànù pé ó dà pé wọ́n ti ń bá mi ṣe é, torí ọkàn ẹ̀ ò sí bí ọ̀dọ̀ mi, ọkàn ẹ̀ ò sí bí okó tó ń dó. Nígbà tó wà lórí okó tó lọ ń kọ onídùúró mi ò ṣe o, ó mean pé ọkàn ẹ̀ ò sí ńbẹ̀. Are you getting it now? Tó bá ti ń dó okó, tọkàn ẹ̀ ò sí pẹ̀lú ẹni tó ń dó, zero ni. Ó ṣe é ṣe ká rẹ̀ má tutù, ó ṣe é ṣe ká rẹ̀ má wet. Then another thing is foreplay. Àwọn míì wà, wọn kì í ṣeré ìbẹ̀rẹ̀ due to bóyá personal logistic, impatience, anxiety, etc. Then àwọn ọkùnrin míì wà tó jẹ́ pé wọn kì í lè hold erection wọn, wọ́n lè hold erection wọn, tó jẹ́ pé bóyá torí ìjẹkújẹ, sìgá, ọtí mímu, gbogbo àwọn nǹkan yẹn ti ba ayé okó wọn jẹ́. So erection wọn ò ń pẹ́. So wọ́n á wá fẹ́ ṣe gìrìgìrì gìrìgìrì kán lè tètè wọlé sára obìnrin, kára wọn tètè wá ilẹ̀. Ìyẹn gan lásán ó lè fa pain fún obìnrin, because tí ò bá sí enough play, àwọn therapist wọ́n jẹ́ kó yé wa wípé àwọn tó jẹ́ doctor in this line, wọ́n jẹ́ kó yé wa wípé tí eré ìbẹ̀rẹ̀ ò bá tó ìṣẹ́jú 10 sí 20 ìṣẹ́jú ńgbà míì, ó ṣeé ṣe kára obìnrin míì ò mọ́ prepare lẹ̀, ó ṣe kára obìnrin míì ò mọ́ tutù. So there are some obìnrin like that, tẹ́ ẹ̀ bá ti bá wọn ṣe eré ìbẹ̀rẹ̀, which is foreplay, tó pẹ́ for like 5 or 10 minutes, ṣé abẹ́yẹn nísìn, ó ṣeé ṣe kára wọn kó má ṣe kíni, kí ó mọ́ tutù. So eré ìbẹ̀rẹ̀ yẹn is very very important. So mo ti sọ̀rọ̀ nípa fífọkàn sí, then a sọ̀rọ̀ nípa foreplay. Then another reason tó lè mú kóbìnrin ó má tutù, ó ní circumcision. Àwọn obìnrin míì wà tán ti gé dọ̀ wọn. Ẹ bá ti gé dọ̀ obìnrin lọ, tó àwọn ìyá ayé àtijọ́ tán ní àyè mọ̀ bọ̀ o, ẹ̀já wá gé dọ̀ o. Ah ah, Mummy Don, ẹ ṣé mà, ẹ ṣé mà, good morning ma, good morning. So tán bá ní à ẹ mọ̀ bọ̀ ẹ̀já wá gé dọ̀, tán bá ti ṣe circumcision, female genital mutilation, ṣé a báyìí nísìn, is part of nǹkan tó máa ń fa dryness yẹn. Ṣó yé wa? Òun náà ó kára nǹkan tó máa ń fà tó jẹ́ pé àwọn tó ti mutilate ara wọn, probably because of pé ẹ mọ àwọn ìyá ayé àtijọ́ wa wọn, almost gbogbo ọmọ náà ṣe fún, but ìṣe tán ṣe, àwọn míì máa ń gé díẹ̀ ńbẹ̀ kán fi yòókù lẹ̀. Àwọn míì wọ́n rẹ̀ tán ni, wọ́n gé, wọ́n rẹ̀ mọ́lẹ̀. As much as wọ́n máa ṣe rẹ̀ mọ́lẹ̀ yẹn, ó lè affect ọmọ yẹn kó náà fa dryness at a very young age. Imagine ẹlòmíì á lóun jẹ́ 30s, òun jẹ́ 35, 36 tóun dry, òun náà lè, ìyẹn náà lè fà the female genital mutilation. Ẹ rí i pé àwọn WHO, àwọn World Health Organization gan, wọ́n ti sọ fún wa pé tó ẹ má ṣe female genital mutilation mọ́, because the more tán ṣe ń ṣe. Just got to give that. Ah, Mummy Don, ṣé Mummy Don ti fún mi gift ni? Mo rí wípé wọ́n ná get badge. Let me see. She has given me, okay. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? So ẹ rí i pé WHO WHO, World Health Organization, wọ́n ti ní ká má ṣe kíní mutilation yẹn mọ́, because the idea is that if you do this mutilation, it will make the girl child to be decent and all of that, pé ọmọ yẹn ò fi ní wà promiscuous, which is not always true. Béèyàn bá ṣe train ọmọ ni, àìmọye àwọn ọ̀rẹ́ wa tí wọn ò ṣe circumcision fún wọn and they married as virgins. There are a whole lot of, ṣé ẹ rí béèyàn ṣe circumcision fún ọmọ gan, bẹ́ẹ̀ bá rìnrìn àrè náà yóò rìnrìn àrè. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mò ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. So béèyàn bá ṣe mutilation fọmọ náà, béèyàn ò bá tọ́mọ ní ọ̀nà tọ́mọ ó rìn, téèyàn ò fi self control kọ́mọ, ọmọ lè misbehave. Ṣé wà bẹ́yẹn? Then mutilation náà, òun náà lè fa dryness. Then gbà míì, anger, tó obìnrin bá ń bínú is also part of fífọkàn sí nǹkan. Tóbìnrin tínú ẹ̀ ò dùn sókùnrin yẹn, tínú ẹ̀ ò dùn sókùnrin yẹn. Then àwọn obìnrin míì wà tẹ́ pé àwọn ọkọ wọn kì í tọ́jú wọn. Ṣe mọ̀ pé women are emotional being? Gbogbo yẹn máa ń fa dryness. So tá a bá ń sọ̀rọ̀ nípa lubricant yẹn, àwọn arúgbó ló wà fún. Ọmọ 30s, ọmọ 40s tó ṣẹ̀ṣẹ̀ ń lọ ra lubricant yẹn is not supposed to be. As far as I'm concerned, it's not supposed to by nature. Tí Ọlọ́run ṣe, téèyàn ò tí ì wọ menopause, ó sì yẹ kí irú ẹni yẹn máa dry naturally. So ẹ̀yin ọkùnrin, ẹ máa tọ́jú àwọn ìyàwó yín, ẹ máa tọ́jú àwọn ìyàwó yín. Then ìwọ tó bá sì mọ̀ wípé bóyá ẹni tẹ́ jọ ń wọléwọ̀de, ẹ tí ì fẹ́ra yín, lọ rèé fẹ́. Because obìnrin tó ò fẹ́, ṣàbáyé nísìnyí, obìnrin tó ò fẹ́, ó ṣeé ṣe kí ọkàn ẹ̀ mọ́ connect mọ́ ẹ much, ó lè má lè connect. Àwọn tó máa ń gbà fáwọn tó ń tí ì fẹ́ wọn yẹn, Ọlọ́run ló mọ bó ṣe ń rọ̀ wọ́n lọ́rùn. Because kò pay fóbìnrin, I'm telling you, kò pay fóbìnrin o, kóbìnrin máa bá obìnrin sùn, ọkùnrin tí ò tí ì fẹ́ kóbìnrin máa bá sùn, kò pay fóbìnrin. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Torí ẹ̀ ló fi jẹ́ pé majority àwọn single mothers yẹn, wọ́n máa ń wà bitter ni, wọ́n máa ń wà bitter, kò pay. So tó bá mọ̀ pé obìnrin tó ń tẹ̀lé ò tí ì fẹ́, lọ rèé fẹ́. Tó bá dẹ̀ mọ̀ pé ò lè fẹ́, fi í lẹ̀, let her go in peace. Then àwọn tó jẹ́ pé tilé ni wọ́n wà, ẹ máa tọ́jú wọn. Tẹ bá ń tọ́jú wọn, tí inú wọn bá ń dùn, inú dídùn ni mọ́ mórí yá. Ṣé àbáyé ní ìsìn, obìnrin míì gan wà tó even kéèyàn jẹ́ virgin gan kó mọ̀ mọ́ ọkùnrin, tó bá ń ovulate, there is always urge. In fact, èèyàn kan sì béèrè recently pé à, èèyàn tó jẹ́ pé single ni tí ò tí marry, báwo ló ṣe máa take care of her urge? Because definitely urge will come by nature. Do you understand? You can have your cold water bath. You just take your mind off it and keep yourself busy. Probably you're a celibate or you're a virgin or you're not yet married and you don't want to do immorality. Keep yourself busy. Máa ṣiṣẹ́. Even if you ovulate and you have all these kind of feelings, it will come and go. It doesn't last. That's why relationship tó bá ti wà based on feelings, emotions, it doesn't last, because it will come and it will go. But it is the love that remains. So this is what we are talking about. Fún àwọn tí wọ́n ní àwọn ń gbẹ, àwọn ń dry, ẹ fọkàn sí. Then wọ́n sọ bí wọ́n ní, what about abuse or molestation? Bẹ́ẹ̀ ni, wọ́n ní what abuse and molestation, gbogbo nǹkan yẹn lè mú kára obìnrin ó má dìde sí okó. Then age, that's the fourth point. Pé reason for dryness. A sọ pé àkọ́kọ́, absent minded. Tóbìnrin bá wà absent minded, tí ò sọ́kàn ẹ̀ ní ọ̀dọ̀ ọkùnrin yẹn, tí ò fọkàn sóko, kò sọ́kàn bí okó yẹn. Obìnrin míì bá ń dóko báyìí, owó school fees ọmọ, owó landlord, bí ó ṣe tún mọ́tò ẹ̀ ṣe, bí ó ṣe ropo sọ́kọ̀, bóyá kinní kan ṣe lára mọ́tò ẹ̀, ó fẹ́ tún ṣe, bí mechanic ó ṣe parí. N tí ń rò lẹ́mìí nù tó dẹ̀ wà lórí okó. Whatever you are doing, whatever you are thinking, take it off. Tó bá mọ̀ pé òun dóko, dó okó ẹ̀ tán, kó tó ṣẹ̀ṣẹ̀ sì fẹ́ máa ronú, mọ́tò mi tí mo fẹ́ tún ṣe, mo fẹ́ repo sọ́kọ̀, mo fẹ́ sanwó school ọmọ, a fẹ́ sanwó landlord, gbogbo àwọn nǹkan yẹn, í máa ń mú kóbìnrin wà absent minded, í sì máa ń fa dryness. So majority àwọn tó ń complain nínú DM fún dryness yìí, wọn ò ní any medical infection, wọn ò ní nǹkan kan. It's just a natural thing. So when you make yourself happy, then ara ẹ máa tutù. Then ẹlẹ́ẹ̀kejì la pè ní eré ìbẹ̀rẹ̀, which is foreplay. If you do your foreplay, then you will get wet even kó tó di wípé ó máa wá wọlé, ó máa fi okó sí. Then ẹlẹ́ẹ̀kẹta, FGM, female genital mutilation. World Health Organization gan dẹ̀ ti ní kán má ṣe yẹn mọ́. Bẹ́ẹ̀ lòmíì wà tán ti ṣe fún ọmọ tán bá ṣẹ̀ṣẹ̀ bí láàárọ̀ yìí la lè sọ fún pé ẹ má gé dọ̀ fún. Àìmọye dọ̀ tán ti gé. Àwọn ọmọ 30, 35 years ago tán ti bá wọn gé dọ̀ wọn. Ṣé láìṣẹ̀ wá ṣe dọ̀ tán ti gé láti bí ọdún mélòó lálẹ́ padà? So ìyẹn náà lè fa dryness. Then unhappiness, anger, gbogbo irú àwọn nǹkan yẹn la ṣe ní ẹ tọ́jú àwọn ìyàwó yín. Ìyàwó tó ò tọ́jú òbò ẹ̀ ò lè le sí ẹ. Ṣé abẹ́ yẹn nísìn? Ìyẹn fún àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa Dryness. So ọmọ 30, 35 tó lóun dry yẹn is not supposed to be. Infection náà lè fà á. Sincerely, infection náà lè fà á tó jẹ́ pé ó máa wà painful fún obìnrin. Bẹ́ẹ̀ so gbogbo irú àwọn nǹkan yẹn, we can settle it. Then fún àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n máa ń tán máa ń wọlé sára obìnrin láti ihò ìgbẹ́, ìyẹn láti settle ẹ̀ tipẹ́. A ti settle ẹ̀ tipẹ́. Mo ti sọ fún wa wípé layers òbò kì í ṣe layers, Wonder Mercy Erama, kò ń ṣe layers tọkùnrin lè dó tán. Òbò kì í gbó, ẹni tó lòbò ló máa ń gbó. Okó ní máa ń gbó, okó ní máa ń ní Peyronie disease. Tó bá dé stage kan, okó erection ò ní nàró mọ́, á máa curve. Òun ní Peyronie disease tí mo kọ́ explain nígbà tá a bẹ̀rẹ̀. Though mo rí táwọn kọ̀ọ̀kan tákù mi fún statement yẹn pé mo ní òbò kì í gbó, olóbò ló máa ń gbó. And I have fact and figures. Ṣó yé wa? I don't just gamble, I read. Èèyàn tó inú báyìí ó ní female reproductive system wà. Inú ni, tí ọkùnrin ló wà níta. Ṣé ẹ rí ẹni tó sọ pé ẹ ṣebí vaginal wall máa ń wrinkle? Fine, ó máa ń wrinkle, but that wrinkleness can be taken care of by lubricants. But the real òbò gangan, inú ló wà. So nothing go do am. Kò sí bóbìnrin ṣe dàgbà tó, tó bá ní ìgbé ayé ìbálòpọ̀ positive sexual life nígbà tó wà ní kékeré, ìgbé ayé ìbálòpọ̀ tó dára ní young age ẹ̀, in her probably when she married, in her 30s, 40s or whatever, tó bá darúgbó, kò lè ní bad attitude towards okó. Bẹ́ẹ̀ nǹkan tí máa ń fà á tó jẹ́ pé àwọn ìyá yìí òun fẹ́ ń dóko mọ́ tó bá dàgbà ni pé number one, menopause ti set in, libido ti drop by nature. Then number two, bóyá ẹ̀ṣẹ̀ táwọn bàbá yẹn ti ṣẹ̀ wọ́n, wọ́n ti accumulate ẹ̀ jọ. Then there is this African belief pé ọmọ mi ti ń bímọ nílé ọkọ, èmi náà ti darúgbó, kò sí tí mò ń wá mọ́. All those things are just myths. Then àwọn míì wà tó ṣe pé kò kanlẹ̀ sífẹ̀ẹ́ láàrin àwọn àtàwọn ọkọ wọn náà tẹ́lẹ̀, wọ́n kàn ń ṣe wọ́n panel beat ẹ̀ náà ni. If not, kò sí nǹkan tó ní kóbìnrin díjú sóko. Òbò kì í gbó. So layers òbò, ọkùnrin ò lè, kò sí layers. Labia wà ńbẹ̀, labia minora and labia majora. Tẹ́ bá ka àwọn journals kọ̀ọ̀kan, wọ́n separate labia yẹn sí méjì. Àwọn míì wọ́n dẹ̀ pé ní ẹyọ kan. We have the labia, we have the cervix, then O spot, G spot náà wà. Ṣó yé wa bẹ́yẹn? Kó tó wá kan inú gangan. Nínú gbogbo layers yìí, mélòó lọkùnrin tí ì dó tán nínú gbogbo ẹ̀? Mélòó lọkùnrin tí ì dó tán nínú gbogbo layers òbò tó fi wá lọ sí ilé ìgbẹ́? Then mucosa cell wà lójú ara obìnrin. Mucosa cell yìí òní máa ń mú kára ó tutù. Gbogbo wetness tá à ń sọ yìí gan, mucosa cell yẹn ló máa trigger. Studies ẹ̀ sọ fún wa wípé tí ò bá sí foreplay, eré ìbẹ̀rẹ̀ tó yè koro tó dára tó, mucosa cell yẹn ò ní ṣiṣẹ́. So gbogbo àwọn ingredient, àwọn èròjà, bí ìgbà tí èèyàn bá fẹ́ ṣe jollof rice, tẹ́ ti ra curry thyme, tẹ́ ti ra gbogbo nǹkan tẹ́ máa lò, gbogbo èròjà tí ó mú kí ṣùmùṣùmù wà lójú ara, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run ti dá sí ojú ara fún obìnrin. Self lubricating gland ó wà ńbẹ̀. Àwọn cells ibẹ̀ ní clit náà wà, which is idọ̀. 8,000 cells ló wà lórí idọ̀. You can Google it. All these things are things tọ́lọ́run provide sí ojú ara. Kò sáwọn nǹkan yìí ní ihò ìgbẹ́. Kò sí self lubricating gland ní ihò ìgbẹ́. Ìgbẹ́ ló wà ńbẹ̀. Tókùnrin bá mókó, tó bá fokó sí, ó máa ba ayé obìnrin yẹn jẹ́, because tí ibẹ̀ yẹn bá prolapse, obìnrin yẹn máa yàgbẹ́ sára ni. Kò ní máa feel pé òun fẹ́ yàgbẹ́ mọ́, á kàn máa yàgbẹ́ sára ni. All of these things are things tọ́lọ́run ti pèsè sílẹ̀. Ìwọ tó bá dẹ̀ mọ̀ pé ẹni yìí ò tí ì fẹ́, ò tí ì lọ́kọ, má wulẹ̀ dó, because ìdí okó tó ń dóko tó tẹ́ni tó ń dó ẹ ò fẹ́ yẹn, it is a waste of time. It is a waste of time. Number one, o ò lè, inú ẹ ò lè dùn délẹ̀, o ò lè gbádùn ẹ̀ as much as bó ṣe yẹ kó o fi gbogbo ẹ̀mí rẹ relax tó bá jẹ́ ẹni tó fẹ́ ẹni. So àwọn tó ń kó yín, tó ń kóbìnrin kiri yẹn, tell them to go and fẹ́ you. Tó bá ti fẹ́ is a problem. Gbogbo àwọn nǹkan yìí ò ní fi tọkàntọkàn, kò ní wùn ẹ́ ṣe. Ṣé abẹ́ yẹn nísìn? So níhò ìgbẹ́ yẹn, gbogbo àwọn tí wọ́n ní àwọn èèyàn tí wọ́n request káwọn máa ṣe anal ìbálòpọ̀ fáwọn yẹn, anus ò wà fún ìbálòpọ̀, ó wà fún kéèyàn lọ yàgbẹ́ ni. Then ó lè fún ẹ ní infection tó ráwọn míì bá mókó kúrò nínú ìgbẹ́, nínú ihò ìgbẹ́, wọ́n lọ fi sójú ara straight without cleaning it. All these things are things that are they are terrible things that are not even medically acceptable. Ihò ojú ara, o ò lè dóbò, o ò lè dóbò kan gbó.
The only thing kan ní wípé by nature, àwọn ọkùnrin ò kí ń fẹ́ jókòó tó bò kan pẹ́ fá. Tó bá yá, nature á set in, law of diminishing return á set in, ó máa sún wọn. Kò mean pé, it doesn't mean that that place is hold forever. They are ready to go.
I want to go and bath.
Okay.
So I can follow them to get that I told you.
Ṣé ẹ ṣì máa lọ ni?
Yes, go down.
Ẹ mò ń bọ̀ wá padà wá. Wá padà wá báyìí.
It's okay. I can continue. But my friend knows. You can hear us.
That was why I told you before.
It's okay. Ẹ máa ṣe program. It's okay. You know the way I because I saw you guys. The time you play exercise.
Lọ́jọ́ wo? Tán bá ti wà ní ó di December. Lọ́jọ́ wo? Ẹ wò, ẹ má bínú jàre. Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀? Ah, Ẹni Ọlábàjì, so good to have you. Ẹ káàbọ̀. Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi tí máa ń fẹ́ ń ṣe gbogbo àwọn nǹkan mi kó tó di pé mo tan live stream. So àwọn èèyàn kan wà ní wọ́n wá ń try láti explain àwọn nǹkan kan fún mi. God bless you. So I was explaining pé ilé ìgbẹ́ Ọlọ́run ò dá fún ìbálòpọ̀, ká fi mọ̀ ìyàgbẹ́ ló wà fún. Then àwọn nerves ẹ̀, they are very thin. Àwọn nerves tó jẹ́ pé it can't be sutured. Wọ́n lè suture ẹ̀. So má jẹ́ kí èèyàn kankan mú okó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa ń pariwo pé àwọn fẹ́ dó obìnrin nílé ìgbẹ́, okó wọn tó wá máa ń tóbi. Tó bá lọ jẹ́ kí èèyàn kan mú okó tó tóbi kó fi bá ayé ilé ìgbẹ́ ẹ jẹ́, o ò ní máa feel bí pé o fẹ́ yàgbẹ́, ó kàn dédé máa yàgbẹ́ sára nìyẹn náà pè ní prolapse. Pé kíní yẹn ti àwọn nerves, tí wọ́n bá ní nerves ara ó ti prolapse, ó mean pé kò control mọ́, àwọn nerves yẹn ò grip mọ́. So it's a problem. So all of that are not things that we supposed to be involved in. So òun ni mò ń sọ fún wa pé fún àwọn tó ń dry, take precautions. Put your mind to what you're doing. Put your mind to what you're doing. When you put your mind to it, don't go and be buying àwọn lubricant at a very early stage. Bí èèyàn bá fọkàn sí tí ń ṣe ni. Fine, ó dẹ̀ lè wá jẹ́ infection after you might have taken all those precautions. It could be infection. Then you can go see your nurse or your doctor and complain. So then another thing tí mo rí níbí tí arábìnrin kan send ni pé àwọn tí jọ wà tipẹ́, she and her husband, that the man wanted to take another person, even though they are Muslims. But you see pé àwọn tí ẹ rò pé bí eré bí àwàdà ni, pé bóyá ọmọbìnrin yẹn ṣe ni yóò fẹ́ tí ó sì fi í lẹ̀ later. Eventually àwọn wá rí pé ó ti ń jọ tòótọ́ pé wọ́n fẹ́ lọ ṣe mọ̀mí mọ̀. You see, in this kind of situation tó ti wà ní stage yìí, you can still win. As far as I'm concerned, mo ti rí mi ò rí, mo ti rí tó mẹ́ta. Yàtọ̀ fún táwọn èèyàn ń sọ táà rí àwọn tó ṣẹlẹ̀ sí. Bí àwọn tó ṣẹlẹ̀ sí tí mo rí lójúkorojú, they are up to three or even more. Tó jẹ́ pé tí ẹni yẹn tó yẹ ọkùnrin fẹ́ gbé irú ìgbésẹ̀ yẹn, and the woman started going to family, started complaining, started begging, all of that, and they were able to stop that thing tí ó happen mọ́. Torí ẹ ni mo ṣe sọ pé most of the time, àwọn tí wọ́n máa ń fẹ́ ṣìkejì, ṣìkẹta, ṣìkẹrin yẹn, if the woman at home, if she can probably, if you have good relationship with the family, they can still stop it from happening. They can still stop it at this stage. Tí ì ṣe pé bóyá ó ti lọ dáná rẹ̀ tán, ó ti dìyàwó tán. I'm still 80% sure that if probably if you have good relationship, tó bá láwọn àbúrò ẹ̀, bọ̀dá lágbájá, àǹtí lágbájá, pé nǹkan tẹ́gbọ́n yín fẹ́ ṣe, Ọlọ́run lè bọ́ ọ ṣe. Mi sọ pé 100% o, but God can still help you to be able to stop it from happening. Though náà tí ò bá ṣẹlẹ̀ mọ́, the other one yẹn náà máa play on her emotions and she gets disappointed and all of that, but God knows the best for everybody. Ṣó yé wa? Ó kàn pé most of the time, ṣé rí nǹkan téèyàn bá ní téèyàn ò bá appreciate nígbà míì, nígbà tó bá di wípé ó lọ àbí bóyá ó fẹ́ lọ mọ́yàn lọ́wọ́, ló wá di wípé èèyàn ó wá ṣẹ̀ṣẹ̀ mọ́ sá sọ́tùn sá sósì. But notwithstanding, I believe that God can still help you at this point. Tí ì ṣe pé bóyá wọ́n ti tó bá ti lọ dáná rẹ̀, tán ti dáná yẹn successfully, ó ti di ìyàwó nìyẹn. So by the grace of God, you can still, God can still help you, you can still win.
Ṣó yé wa bẹ́yẹn? Then èèyàn tó jẹ́ kejì náà, òun náà lè expect ìkẹta, ìkẹrin at any time. Ṣàbáyé nísìn, ìgbésẹ̀ tókùnrin ò bá tí gbọ́n ní fi àfifìlà péré ẹ̀kan ní mọ́ níyì mọ́. Kókùnrin ò bá ti break hedge yẹn, ṣé bí gbogbo alágbọ́tàn bàbá Onígbìndé, ó ṣe number two, ó ṣe three, ó ṣe kẹrin, ó ń ṣe karùn-ún gan lọ́wọ́ ni kó tó di pé bàbá lọ sinmi. Ṣé mọ̀ wípé a gbọ́ pé bàbá yẹn tún ní baby mama kan after àwọn ìyá mẹ́rẹ̀ẹ̀rin yẹn? So tó bá ti lè ṣe ìwọ tó mú wọlé ṣèkejì náà, tètè mọ̀ pé máa wo gate, anytime they can open gate and bring in the third and the fourth. So it all depends on the man. Ṣó yé wa bẹ́yẹn? So and the truth remains that kò sí bókùnrin ṣe láwọn obìnrin tó pọ̀ tó, àwọn ìyá àkọ́kọ́ yẹn náà máa ń fẹ́ràn jù. Ọlọ́run gbọ́, àwọn yẹn ni wọ́n fẹ́ láyé ìgbà tí ìfẹ́ fọ́jú, when love was still blind. Ẹ rí i pé mo sọ nínú content mi kan, mo sọ yí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyálé, secondary school àwọn àtàwọn ọkọ tí ń bọ̀, àwọn míì ń bọ̀ látàyè undergraduate ní university. So o ò lè trade ìfẹ́ yẹn for anything. Ipò táwọn ìyálé yẹn máa ń ní lọ́kàn àwọn ọkọ, ọ̀pọ̀lọpọ̀ wọn ló fayọ̀ fọ́ ń gbà míì. If not, majority àwọn tó ń ṣe second, third wife, go and ask them, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń jìyà kúrò ńbẹ̀ ni. Kì í ṣe wípé bóyá ṣe mọ̀ frustration, deprivation and some other personal logistics ní mọ́ tí ọkùnrin lọ rèé ṣèkejì ṣèkẹta ń gbà míì, kì í ṣe pé ó wù wọ́n ṣe. Majority àwọn ọkùnrin tó ń di polygamist lénìí, it is never in their dictionary. Ni mo ṣe sọ wípé kò sí ni, even tó bá pé you tried all your best, ó wá rí pọ́n padà fẹ́ nìyẹn, she can never take your position away from the mind of that man. It is when they come in lójú wọn tó mọ́ ń lànà, tó mọ́ ń rí reality láwọn second, third yẹn gan. So as far as I'm concerned, you can still do it. Ọlọ́run ṣe wọ̀n tí ìfẹ́ yẹn wọlé. Tó bá dẹ̀ jẹ́ pé whatever thing tán bá ti jọ ṣe ní ìta, òun ló kó bá rẹ̀ fún yẹn. Torí normal normal, ẹni tí ó bá ti fẹ́ yàn wọlé náà sọ yẹ kéèyàn ọmọ ṣe pé kínní. Ìgbà tí mo lọ driving school, torí nígbà kan àǹtí mi kọ́ mi ń driving bẹ̀, mo ti gbàgbé, mo wá lọ enroll ara mi driving school recently. Kí ni mo fẹ́ fàyọ ni pé mo wá bá àǹtí kan pàdé ńbẹ̀, àǹtí yẹn ti dé a week before me. So we became friends, we started talking. So wọ́n wá explain fún mi nípa àwọn ordeal wọn before she got married, pé àwọn kan fẹ́ ṣèyàwó, though she's a Muslim, pé àwọn kan fẹ́ ṣèyàwó, pé 2 weeks to ìyàwó yìí ni ẹni táwọn fẹ́ fẹ́ ń gbà yẹn ni ò fáwọn mọ́, pé àwọn màálù táwọn ó pa, everything ti wà ńlẹ̀. Tẹ́ bá dẹ̀ ti rí wọn, ẹ ti mọ̀ pé she's from a rich family, ẹ sì mọ̀ pé ọmọ olówó láǹtí yẹn. Ó ní débi wípé shock yẹn, ọdún 2, ọdún 3 kò tán lára òun. Mo ní, "À, ẹ ṣé ẹni yẹn ò mọ̀ wípé àwọn ò ní fẹ́ yín tẹ́lẹ̀ tí wọ́n fi dájọ́ ìgbéyàwó sọ́nà?" Ó ná ní ìyálé ti bẹ̀rẹ̀ sí ń bẹ̀bẹ̀ káàkiri. Ó ti rí wípé ọ̀rọ̀ yẹn mọ̀ ti jẹ́ tòótọ́, mọ̀ ti di tòótọ́. And you know that even if a man is a very bad person, kéèyàn fẹ́yàn kan kó jẹ́ pé ọkùnrin yẹn is not a good person, òun náà nìkan náà ló sì máa fẹ́ máa dáfẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, àǹkó ni.
Bóyá kẹ́ bá màá ní kẹ́ ẹ sọ fún pé ká tó di ẹ ti bẹ̀rẹ̀ fóònù pé round up.
I don't know you I want you to come.
And it's still okay. So when I round up, is it so since he knows, so we want to boil down for yes, agree yesterday. Please, because I remember she say please you are understand that. So what I'm saying.
When you know you want to know, why can't you tell me before I start? Èmi rò pé ẹ̀fẹ̀ kan rí mi ni mo ṣe wá dúró sínú ilé. And you know his wife is with me.
I saw the step. It's okay. It's okay.
You know his wife will be the wife might not like it when you pass that idea. Èmi ò lè kí n fẹ́ kéèyàn máa rí mi bẹ́ẹ̀ pé mo ń tóbi.
It's okay. That is okay. That's fine. I'm fine.
Kò dénú yín.
No, no.
Kò dénú yín.
Let me just.
So as I was saying, so wọ́n wá ní at the end of the day, the woman started running up and down, doing all of this thing. Ẹ jọ̀ọ́, ẹ má bínú fún distraction yẹn. At the end of the day, ẹ dẹ̀ mọ̀ pé kò sí ni kò lè burú burú. Èèyàn tó bá jẹ́ ìyàwó bẹ́ẹ̀ yẹn, ó lè láwọn tiẹ̀ náà nínú family ọkọ yẹn tán jọ jẹ́ bí ọ̀rẹ́. Ṣé mọ́tàn yìí? Wọ́n tiẹ̀ ní kì í tiẹ̀ ṣe wípé yẹn sọ fáwọn pé òun ò wá mọ́, kò kàn bá wọn communicate mọ́ ni. Ẹnìkan tó wá jẹ́ bí mummy wọn ló wá pè ń pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìyá tí ilé tí ń bẹ̀bẹ̀, ó ti ń lọ bá àwọn èèyàn Àwọn olórí ẹbí people, ó ti ń sunkún, ó ti ń bẹ̀bẹ̀ pé òun ò mọ̀ wípé ẹni yẹn kọ́kọ́ òun ó take it serious, pé torí àwọn court for a long period of time, pé kódà wọ́n bá ṣe party gan, àwọn máa ń lọ, you understand, pé bẹ́ẹ̀ at the long run, àǹtí yẹn ní ẹni yẹn ò padà fẹ́ àwọn kó tó di pé àwọn wá marry ẹni táwọn fẹ́. So nǹkan tí mo fẹ́ fàyọ ńbẹ̀ ni pé at that stage tí ò bá tí ì ṣẹlẹ̀ tán, tí ì lọ dáná ńlé wọn, you can still win tó bá sì lè rí ojú ẹ̀ fà mọ́ ara. Mo sọ pé even if a man is bad, he is the worst man on earth. Obìnrin tó bá wà pẹ̀lú ẹ̀yẹn náà ló sì máa fẹ́ máa dá nǹkan ẹ̀ fẹ́. Kò ní fẹ́ nísìnyí báyìí kéèyàn fẹ́yàn míì tí ò dá nísìn, kó fẹ́yàn kan tí ò dá, ìwọ náà ló sì máa dá fẹ́. Ò ní fẹ́ kéèyàn míì tún wá fẹ́ again despite the fact you said it's not good. So mo wá ṣàlàyé pé àwọn ọkùnrin yẹn, àwọn ìyálé yẹn, wọ́n máa ń nífẹ̀ẹ́ wọn. Wọ́n máa ń ní kọ́kùnrin fẹ́ yàwó 100, you see that very first woman náà máa ń nífẹ̀ẹ́. Probably bóyá àwọn ìyá yẹn náà, bóyá torí feeling of entitlement or over feeling or taking a man's freedom or other logistic tó jẹ́ pé is only known to them, because I don't know why you see somebody, you are misbehaving, and the person will beg and beg and beg, you will refuse. When you see the person with another person, it becomes a problem, you understand? So confusion yẹn, tó bá jẹ́ pé òun ló push ọkùnrin yẹn lọ bá ti bí, if you can still look for probably bóyá àwọn tán lè bá sọ̀rọ̀ nínú family, Ọlọ́run lè bẹ́ẹ̀ ṣe kí ó mọ́ kán máa fẹ́ ẹni yẹn mọ́. Ṣé abẹ́ yẹn nísìn? So and at times ó lè jẹ́ pé bóyá intention ọkùnrin àbí decision rẹ̀ nìyẹn. It all depends on him, but ìwọ tán mú ṣèkejì náà, tètè mọ̀ pé kẹta, ìkẹrin yóò dé láìpẹ́. Gap tí kẹta ó fi dé ò tiẹ̀ lè gùn, kò lè gùn, because nǹkan téèyàn ò bá tíì ṣe òní máa ń jọ̀yàn lójú. Once tó bá ti ṣe, wá rí i pé, ah, ẹni tí ń rí òun fín, tí ń fi igi gbá òun lórí tẹ́lẹ̀ ní wá ń wojú rere òun sìn yìí, tí wọ́n bá ilé miss, bóyá ẹ̀ṣẹ̀ 50 àbẹ́ṣẹ̀ 100 ní tàkọ́kọ́ ṣẹ̀ kó tó di wípé ó wá lọ make decision wọ ẹ̀ṣẹ̀ kan ṣoṣo báyìí ní ìwọ nídìí láti ṣẹ̀ much tó fi gbé kẹta wá. So it all depends on you building yourself such that you be able to resist anything that will come. Ṣé yóò abẹ́ yẹn? So I was trying to say that láyé ìgbà yẹn, láyé ìgbà tí ìfẹ́ fọ́jú, tí love blind, ni wọ́n ti fẹ́ àwọn ìyá yẹn, ni wọ́n ti fẹ́ àwọn ìyálé yẹn. Kò sí any criteria kankan tán ń wò. Ah, mo fẹ́ fẹ́ dẹ̀ mọ̀ pé àwọn ìfẹ́ kéékèèké yẹn ìmọ̀ fọ́jú. So nísìnyí ojú wọn ti là kedere. So gbogbo àwọn criteria àwọn, how do I put this thing now? Gbogbo àwọn criteria tó máa rí, tó gbúdọ̀ rí lára tiẹ̀ before kan tó sọ pé àwọn absorb ẹ, wọ́n máa gbé ẹ lórí high scale ni. Because majority àwọn tó wà frustrated nísìn, Mr. Walata, thank you for the fingers. Majority àwọn ọkùnrin tó wà frustrated nísìn, tó yẹ pé frustration yẹn ló tì wọ́n síta, wọ́n ti gbọ́n. Wọ́n fẹ́yàwó out of pé love is blind mọ́. What do you have to offer ló kù. Torí ẹ ni mo sọ pé àwọn ìyàwó kejì, kẹta, ìkẹrin tẹ́ ẹ̀ ń bú, tẹ́ ẹ̀ ń pè ń gbọ̀kọ̀gbọ̀kọ̀, you never know the story the man told them. Ẹ mọ̀ tán tí ọkùnrin yẹn sọ fún wọn. Ẹlòmíà níyàwó òun kú, ẹlòmíà níyàwó òun ti lọ, ẹlòmíà níyàwó òun ti divorce òun. Oríṣiríṣi ìtàn. Mr. Walata, ẹ ṣé gan, thank you for the heart me. Náà sọ fún wọn. So you were not there, they will only tell you stories. That is why I said at times, as I talk sex and moral, I talk celibacy, I talk singleness. Ṣó yé wa báyìí nísìnyí? Torí ìgbà míì it's better to stay single. So ni mo ṣe wá sọ wípé nígbà yẹn, time yẹn, tẹ́ bá lọ wo program kan tí mo post sórí Facebook first page mi ní ìṣe àárọ̀ yìí, ẹ rí wípé obìnrin yẹn, as much as tó ṣe explain, you will see that at the initial stage, ọdún ọkọ yẹn ti kú sìn, but at the initial stage the man love her, probably because of personal logistic. Ìgbà tó rí pé òun ti lost the place nínú ọkàn ọkùnrin yẹn, ìgbà yẹn ló tó ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ draw him back. Unfortunately, ìyẹn ti léyàn míì, ìyẹn ti bímọ méjì tí ó tún bí, ó ló tún bí kẹta gan sí. So all these things are things that are so mysterious that it's only God that can tell us how it is. But the point is that tó bá jẹ́ pé ibi tó fẹ́ lọ náà nìyẹn, tètè make sure pé o tètè tight belt yẹ, torí o lè dé bẹ̀ tán, kọ́lọ́run bá yá lè ṣe kó rí ojú ọkọ yẹn fà mára padà. At the end of the day, na only you go remain. Wọ́n ní what happen is that you don't know what they have gone through together, and if that is the first love, my sister, they can't leave each other. Bẹ́ẹ̀ ni Mr. Adébáyọ̀ Yusuf, nǹkan tí mo ń sọ náà nìyẹn. You don't know what they have passed through together. Ó kẹ́ pé nígbà míì obìnrin máa ń ní sùúrù dáadáa, obìnrin máa ń ní patience when it comes to feelings, emotions, sex, etc. Ọkùnrin, self control sí wọn kò tó tó obìnrin. So ọkùnrin yẹn kàn lè kàn wò pé oh, time tóun àti ìyàwó òun ní this little misunderstanding, kóun kàn rọra wá wọ̀rọ̀ kò fi ṣàdá at that time.
Tó kó kàn lò wọ as pé ẹ jẹ́ n fi ọ́ sáàyè ibẹ̀ títí torí ìyá yìí ó fi pé Ọlọ́run gbọ́, because 99.99% of the time, àwọn ìyá, àwọn ọkùnrin yẹn, ìyálé náà máa ń nífẹ̀ẹ́, wọ́n á nífẹ̀ẹ́ àwọn ìyálé yẹn. Kò sí ni kódà kó bẹ́ wọn lọ́rùn, kó dú wọn lọ́rùn. That initial love is still there. Tó bá ti wá mọ̀ wípé you will feel over jealous, you will feel too jealous up to the extent that it will now get to a stage whereby you now started feeling bad, it's better for you to stay single instead of you going to go and say do number two, number. Even àwọn míì wà tó ti divorce, tó ti lọ. Let me not deceive you. Àǹtí tí mo ní mo rí ní driving school, tí mo ní ó rọ́tàn fún mi yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìyàwó tó lọ padà bẹ̀bẹ̀, tó padà sunkún padà yìí gan ti lọ tẹ́lẹ̀ o. Ìyàwó has lọ o. Bẹ̀ ọlá pé ó ti lọ. Ẹ mọ̀, ó easy fọkùnrin láti move on, láti tètè move on ju kóbìnrin tètè move on lọ. So gbogbo èrò ẹ̀mí ẹ̀ ni pé bóyá òun á tètè move on. Ìgbà tó rí pọ́kọ́ ti fẹ́ move on, ó ti fẹ́ fẹ́ yàwó mi, ló fò pé òun ò dẹ̀ tí ì lọ́kọ mi, àmọ́ years tán ti jọ pínyà. She fought that battle and she won. Instead tí ó fi fẹ́ àǹtí ìwọlé, ìyáálé yẹn làwọn family ní kó mọ̀ padà bọ̀ nínú ilé ni mo ṣe sọ. So gbogbo ìrìn àjò tán rìn, gbogbo whatever they do in courtship now becomes the loss of that aunty. Kì í rí bẹ́ẹ̀ mọ́. Gbogbo mọ́ wọ́rí, ó ti lọ, kò lè padà wá mọ́, fake ni o. Tó bá dẹ̀ jẹ́ pé ó wà nílé, o ti mọ̀ pé ó wà nílé, o fẹ́ lọ rè ṣe number two níbẹ̀ ni, ìwọ náà ti mọ̀ nínú heart of heart rẹ wípé you can get there, they call you husband snatcher. Kì í ṣe gbogbo ọkùnrin ló máa ń rí line yẹn, ló máa ń lè draw line yẹn o. Gabana àbí kiri Gabana Agro Business, thank you for the heart me. Ṣé abẹ́yẹn nísìn, kì í ṣe, it's not every ọkùnrin that can draw that line. Gbogbo ọkùnrin ló lè draw line yẹn pé à, ìyàwó mi náà ni mo ti fẹ́, so mi ò lè fi kalẹ̀ lẹ̀. It's not every ọkùnrin that can draw that line o. Àwọn ọkùnrin míì wà tó jẹ́ pé tí wọ́n bá ti kó wọn láyà jẹ báyìí, and the worst man to deal with in this life is that man that cannot take his decision on his own. That man that anybody can just call and sweet talk. Later he can call you and tell you pé the family has reconciled them, pé family ti reconcile àwọn. Bó ló fẹ́ fojú sí? Ẹ̀hẹn. So that's why I told the woman, this stage tó wà yìí, you can still win. Torí àwọn ìyálé yẹn sì máa ń ní upper hand. Àwọn náà kàn máa ń misuse the place wọn because of over familiarity, over feeling of entitlement tí ó wàá mú wọn wá fún ọkùnrin kún tẹ́ntẹ́ntẹ́ntẹ́ntẹ́ntẹ́, wọ́n á take freedom ẹ̀, kò gbúdọ̀ lọ ibì kan, kò gbúdọ̀ ṣe gbá. Once tí frustration yẹn bá ti wà, the man will definitely find a place tó máa feel pé òun á ti lọ find the rest. At the end of the day, ìrìn àjò tó bá wá rìn gbà yẹn, nígbà tó bá máa padà wá, it will now, the kind of level of peace tó máa mú wá will determine, will now based on the ibi tó ti rìn dé ní gbogbo time yẹn. So it's better you let somebody his mind be at peace so that ńgbò bá lọ take a step, kò ní jọ affect ẹ̀yin méjèèjì papọ̀. Ṣé yé wa bẹ́yẹn? So wọn kì í ṣe blind love pẹ̀lú àwọn second wife o. Ìwọ tó bá mọ̀ pé irú bẹ́ẹ̀ ló fẹ́ lọ, there is no blind love. You will have to work ni. Kò dàbí ìgbà tán fáwọn ìyálé tó ṣe wípé kó dàbí wọn ò ṣe nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wọlé gan, ẹlòmíì ò níṣẹ́ wọlé. Ìgbà tó wọlé tán lọkọ tó ṣẹ̀dá lókòwò díẹ̀. O ò lè ríru ayọ̀ yẹn jẹ tó bá ń bọ̀ ní wọ́n ń bọ̀ as second or third. O ò lè ríru ayọ̀ yẹn jẹ because yóò ti lajú ẹ̀ lẹ̀, yóò ti di pé o níṣẹ́ lọ́wọ́, ayé ẹ gbádùn. Yóò dẹ̀ máa fi ẹ́ dí gẹrẹwu ààyè ibẹ̀ ló máa fi ẹ́ ṣe. He can never love you the way he love the ìyálé, no matter the fight tó bá wù kó wà láàárín òun àti ìyálé. So ìgbà míì, it is better just make it a no go area for yourself. Ṣó yé wa bẹ́yẹn? So àti answer "Can pre-cum get you pregnant?" Àti answer yẹn pé tó bá mix mọ́ remnant, it can. Then àti sọ ti Peyronie yẹn náà. Ẹ̀hẹn. So then for the aged people, àwọn tó ti darúgbó. Ṣó yé wa? Àwọn tó ti darúgbó, àwọn míì máa ń believe, àwọn máa ń béèrè pé kí ló dé, ṣé kò wà dangerous fáwọn láti súnmọ́ wọn. Tóbìnrin bá wọ menopause, ìyẹn ò ní kéèyàn má súnmọ́ wọn mọ́. In fact, ìgbà tóbìnrin ti wọ menopause yẹn, ìgbà yẹn gan-an need ìbálòpọ̀ so that á lè help láti rejuvenate wall, vaginal wall. It will help you to lubricate the wall. Ṣé abẹ́ ẹ̀ nísìnyí, ṣé mọ̀ pé lubrication yẹn, estrogen àti progesterone tó jẹ́ female hormone, gbogbo ẹ̀ ti drop. Bí level androgen àti testosterone ṣe máa ń drop fọ́kùnrin, bẹ́ẹ̀ náà ni estrogen and progesterone ṣe drop fún obìnrin. So nígbà táwọn kinní wọ̀nyẹn bá ti drop, ara kò ní béèrè okó mọ́ bíi ti kékeré fún arúgbó. But àwọn ọkùnrin tí wọ́n ń béèrè pé ṣé kò dangerous fáwọn, it's not dangerous for you to relate or to sleep with obìnrin tí ò ṣe nǹkan oṣù mọ́. Just get lubricant.
That will help you to have easy penetration. And for the woman, the woman needs sex because time yẹn gan ara ò tutù mọ́. So kó máa help ara àti rejuvenate. Ó tún máa ń bring about enough sleep because of melatonin tó wà nínú àtọ̀. Then fáwọn tó ń béèrè pé báwo ni ó ṣe wá jáde padà, there is a way tí ó fi jáde. Menstruation téèyàn ń ṣe, the wall of the uterus ló ń shed pẹ̀lú unfertilized egg. Ṣùgbọ́n nísìnyí tí ò sí egg mọ́, tí wall of uterus ò shed mọ́, ẹ lè sọ wípé ẹ fẹ́ wá. Kì í ṣe àtọ̀ nìkan ní máa ń bá nǹkan oṣù jáde. Ẹ̀jẹ̀, ẹyin àti wall of uterus ló papọ̀ tó ń shed out. So àti ò sí yẹn mọ́, ẹ lè mọ̀ wò wípé àtọ̀ tó ti wá gbà ń bó ni ó ṣe wá jáde lára ẹ̀. Squirting kò kí ń tán. There is just an extent at which tá arúgbó squirt, gbogbo àwọn àtọ̀ yẹn, gbogbo ẹ̀ ló máa padà, gbogbo ẹ̀ ló máa jáde padà. That's why tóbìnrin bá ti ń dàgbà dáwọn stage yẹn, a máa lo àwọn, even kò dìgbà téèyàn bá darúgbó gan kéèyàn tó lo clean undies. Make sure you use àwọn àwọ̀tẹ́lẹ̀ tó jẹ́ pé you know that it will clean up very well and it is very neat. Ṣó yé wa bẹ́yẹn? So when all of those things comes, when it comes out, you wash it off and you are okay. Ṣó yé wa bẹ́yẹn? Yes sir. You're done? Okay. Mò ń bọ̀. Mò ń bọ̀ wá sálẹ̀ ńsìn. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn, ẹ má bínú. Actually, I like to do all what I want to do and tidy up kó tó di pé mo tan live stream. But I wouldn't know that the visitors we are having will be willing to see me. That's why tí mo fi tan live stream yìí. Ṣé ẹ mọ̀ wípé nǹkan téèyàn bá fẹ́ ṣe tí téèyàn bá feel pé okay, I'm done, I'm good to go. Téèyàn náà dẹ̀ busy, but it is well. I will come back by God's grace. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.